Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ sì káalẹ́, ẹ kú déédéé wòyí níbikíbi tí ẹ wà ní àgbáńlá ayé tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínrímísí ni. Ẹ sì lè kàn sí mi lórí ẹ̀rọ alágbèéká tí à ń pè ní tẹlifóònù +1 727 275 4868. Ọ̀rọ̀ mi kò yẹ kó pọ̀, kò sì ní pọ̀, màá sì gbìyànjú kó má pọ̀ lápọ̀jù. Síwájú ohun gbogbo, mo kí olóyè Sunday Ìgbòho pé wọ́n kú déédéé wòyí níbi tí wọ́n wà ní agbára olùṣẹ̀dá ayé àti ti ọ̀run. Ọ̀run á tú wọn sílẹ̀ sínú àlàáfíà. Ọmọ Yorùbá tí a ń gbìyànjú, tí a ń làkàkà wípé kí a lè dá dúró ní àyè ti ara wa, bẹ́ẹ̀ ni ó máa fẹ́ sú wa, ṣùgbọ́n a ní jẹ́ kó sú wa. Ó máa fẹ́ rẹ̀ wá, a ní jẹ́ kó rẹ̀ wá. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nínú ètò yìí, ètò wa, Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Florida ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ní ṣókí, ẹ jẹ́ kí n kàn sí ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ Afẹ́nifẹ́re, Bàbá Adébánjí Akíntóyè, Sheikh Gumi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n mú láti orí ọ̀rọ̀ Afẹ́nifẹ́bi èyí tí Adébánjọ jẹ́ olórí wọn. Olórí tí ò lẹ́sẹ̀ ládébánjọ jẹ́. Kò sí nǹkan tó lè náwó sí pàtó báyìí pé lẹ́yìn tí Awólọ́wọ̀ ti di olóògbé pé wọ́n rí gbéṣe. Bẹ́ẹ̀ wọ́n á sì dẹ́kun àti máa pariwo. Ariwo lásán lásán ló ń jáde lẹ́nu ènìyàn lásán lásán. Ìkan nínú wọn ni Adébánjọ. Wọ́n ní ká pẹ́ láyé kò tó wípé ohun tá a gbé ṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Igbó, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ̀yin ọmọ Yorùbá káàárọ̀ oòjíire, mo fẹ́ kí èèyàn 10 kan jáde láti wá nawọ́ sí nǹkan 8 tàdébánjọ gbé ṣe, yàtọ̀ sí wípé ó ń gba contract lọ́wọ́ federal government. Wọ́n sì ń fi Yorùbá ṣe ohun tá à ń pè ní àmú èyí tí ò sí lára ẹran. Ẹ̀yin tẹ́ ń ka ọ̀rọ̀ Adébánjọ sí gan láláì ní nǹkan ṣe, nítorí pé ògo Adébánjọ ó ti wọmi. Ẹ̀yin sì ṣèbí wípé òkùnkùn Adébánjọ ṣẹ̀fẹ̀ ṣú, torí bókùnkùn ò bá ṣú, ìràwọ̀ ò lè yọ. Ẹ má ka ọ̀rọ̀ Adébánjọ sí ọ̀rọ̀ ẹni tó wà lórí òkè èèpẹ̀ mọ́, nítorí pé ó ti kírànràn, kò sì mọ ohun tó fẹ́ sọ. Ọ̀rọ̀ ẹ̀ ti wá dàbí ọ̀rọ̀ Yẹmí Ọ̀ṣínbàjò tó mọ̀ wípé Buhari ti dolóògbé, ṣùgbọ́n tí wọ́n parọ́ fún wípé wọ́n máa jẹ́ kó wà níbẹ̀, tóun náà sì wá dákẹ́ pé ẹ jẹ́ kí àsìkò Buhari kó ṣe tán, akàntì ẹ má pariwo. Òun náà sì gbà bẹ́ẹ̀. Tinubu náà sì mọ̀ bẹ́ẹ̀, lọ́básanjọ́ kò ṣaláì mọ̀ nípa ẹ̀. Wọ́n mọ ohun tó ṣẹlẹ̀. Ìpín wọn, ohun ìní wọn, òun ló jẹ́ ohun tí wọ́n káwọ́ mọ́. Kò sí nǹkan tó burú níbẹ̀ o, ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ yé sọ pé ẹ lólórí, nítorí pé ẹ tí ẹ lẹ́sẹ̀ pàápàá débi tẹ́ ẹ máa lórí. Àwọn tí wọ́n ń fi yín ṣe pààrọ̀, tá ń fi ògo àwọn ọmọ yín ṣe pààrọ̀, àwọn alẹ́ ń pè ní olórí. Àwọn tó jẹ́ wípé wọ́n dáa tó òbúkọ. Ẹ jẹ́ ká pààyàn tì. Ẹ jẹ́ ká wá lọ sí ọ̀rọ̀ olóyè Ìgbòho gangan gangan tó wà ní àmàlà tọjọ́ yìí. Ǹjẹ́ àwa ọmọ Yorùbá, ǹjẹ́ a tiẹ̀ ṣèwádìí pé ta ló tiẹ̀ wà nídìí ọ̀rọ̀ yìí gan? À ń sọ pé federal government, federal government, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn tí wọ́n lẹ́nu nínú ìjọba Buhari ni. Ẹni tó sì wà nídìí ọ̀rọ̀ yìí gangan gangan, kò sí èèyàn méjì, gómìnà Akérédolú Ondo State ni. Ó ń gbẹ̀san, ó ń yaró.
Nítorí pé olóyè Ìgbòho ó ti ẹni tó jẹ́ pé ó jẹ́ opponent ẹ̀ tó wà nínú PDP lẹ́yìn nígbà tí ó fẹ́ gbé àpótí ẹlẹ́ẹ̀kejì fún gómìnà Ondo State. That's a challenge. Ẹ yé jẹ́ a máa ṣe bẹ́ẹ̀ ni pé àmọ́ ohun tá à ń ṣe àwa ọmọ káàárọ̀ òjíire. Ṣùgbọ́n tó bá yá láìpẹ́ ọjọ́, ẹ máa gbọ́. Mo wá ń rọ olóyè Rótìmí Akérédolú kó ronú, kó pa ìwàdà, nítorí pé ohun tá a bá ṣe lénìí, ìtàn ni lọ́la. Ibi tẹ bá òṣèlú dé yìí, ó tó gẹ́. Ìwọ Rótìmí Akérédolú, jáwọ́ lórí wípé òun lo federal government láti rí wípé Ìgbòho kò kúrò ńbẹ̀. Òun sọ fún wa wípé tí Ìgbòho bá wà níta, 2023 ò ní ṣeé ṣe fún yín. Ó wà níta o, kò sí níta o, 2023 kò ní ṣeé ṣe fún yín, kò ní ṣeé ṣe fún yín. Kì í ṣe pé ẹ ní dìbò, ẹ máa dìbò, ṣùgbọ́n ẹ rántí wẹ̀tì ẹ̀. Kì í ṣe threat lélẹ́yìí. Àwọn ènìyàn wa máa jáde, wọ́n máa mú ẹ̀rúnú hàn wípé ó tó gẹ́. Ohun tẹ́ ẹ sì ti ní nísìnyí, tẹ́ ẹ bá fẹ́ fọwọ́ mu, tẹ́ ẹ fẹ́ kó parun níṣojú yín, ẹ̀yà jáwọ́. Èyí tó wà lọ́wọ́ yín, ẹ ṣe é kó dàbí àjẹmánú fún yín. Láì ṣe bẹ́ẹ̀, ewu ń bọ̀. Mo sì gbàdúrà, mo gbà níyàn wípé ewu yẹn kò ní dé bá ẹ, Rótìmí Akérédolú. Ọmọ Ọ̀wọ̀ ni ẹ́, ọmọ Oǹdó lèmi. Amarawa tìjàkadì kọ́. Nǹkan kan ló dẹ̀ ń gbẹ̀yìn máa domi ìṣó. Tí ò bá fi lóyún, á fi sanra. Ẹ̀yin tẹ́ ẹ wà ní ìdí ìbàjẹ́ lórí wípé à ń ṣe òṣèlú, torí kò kí ń ṣe òṣèlú lẹ̀ ń ṣe, ìbàjẹ́ lẹ̀ ń ṣe. Ibi tẹ́ ẹ dẹ̀ gbé bàjẹ́ dé yìí, ó tó gẹ́. Sheikh Gumi, jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀. Ó ń sọ wípé mélòó lẹ tí ì pa, mélòó lẹ tí ì gbé nínú Yorùbá tá à ń pariwo. Ṣé bó o kàwé, ebi dókítà ni ẹ́? Àwa mọ̀ wípé ẹran ni Fúlàní, darandaran la sì mọ̀ yín sí. Wàhálà tó fẹ́ bá yín látòrí Britain ló ti máa bẹ̀rẹ̀, torí àwọn ni wọ́n ń ṣe aláfẹ̀yìntì fún yín. Ṣùgbọ́n nígbà tí àwọn ènìyàn wa tán bá wá bẹ̀rẹ̀ láti fi ẹ̀hónú hàn fún ìjọba Gẹ̀ẹ́sì nílé nílùú Gẹ̀ẹ́sì lọ́hùn-ún, lóko ní Áfíríkà, ẹ̀ ríran wò, ẹ̀ rí wípé a kì í ṣọ̀dẹ̀, a kì í ṣe ọmọ tó jẹ́ wípé ó sọ̀dọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn ló sọ wá di ẹlẹ́sìn. Ẹ̀sìn méjì dẹ̀ ni, ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Islam ló sọ wá di ẹni tó jẹ́ pé sùúrù wa ti di ti ológbò. Ṣùgbọ́n o, àwọn ọmọ tẹ́ ẹ̀ tọ́, tẹ́ ẹ tọ́, tẹ́ ẹ̀ jẹ́ kó ríṣẹ́, ohun tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, ẹ̀ mọ̀ wípé wọn à ní jẹ́ kẹ́ ẹ sùn, wọn à ní jẹ́ kẹ́ ẹ wo, wọ́n máa bà tiyín jẹ́. Láìpẹ́ ọjọ́ sì ni ẹ máa mọ̀. Kò ń ṣe wú o, àgbógun wá bá yín o, àgbọ́tẹ̀ wá bá yín o, ṣùgbọ́n ohun tó máa bá yín jà, ó máa bá yín jà. Nígbà tó bá bẹ̀rẹ̀, ẹ kérora. Ẹ̀yin Fúlàní, a ní kẹ́ ẹ má gbé nílẹ̀ Yorùbá nígbà tá a bá gba Yorùbá Nation lò, ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, a máa gbà, no going back. Ọ̀rọ̀ tó dẹ̀ wà ńlẹ̀ kì í ṣe nípa Ìgbòho, ó tóbi ju Ìgbòho lọ. Ọ̀rọ̀ Yorùbá Nation tóbi ju Ìgbòho lọ, ó tóbi ju Akíntóyè lọ. Èmi ò tiẹ̀ wá sí lára ẹ̀, àmúlẹ̀ mi ò sí lára ẹran. Ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, wọ́n ti ní òjò lọ́kọ̀ àgbàdo. Ẹ máa ríran wò. Ẹ jẹ́ kí n fi òpin ọ̀rọ̀ yìí sí orí ọ̀rọ̀ bàbá Akíntóyè.
Nínú Yorùbá Nation, àwọn nǹkan kan wà tó jẹ́ ìgbésẹ̀ tá láti gbé. Èmi ò sí ní pé bàbá sọ wípé bàbá, ẹ rántí ọ̀rọ̀ tèmi pẹ̀lú yín tá a dìjọ sọ nígbẹ̀yìn, tá a sọ̀rọ̀ gbẹ̀yìn, tẹ́ fi sọ wípé mo ti béèrè ìbéèrè jù, tí mo dẹ̀ sọ fún yín pé yes, ó nídìí tí mo fi ń béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín. Mo dẹ̀ ń fẹ́ ìdáhùn ní fún àwa ọmọ Yorùbá. Àfẹ́ kẹ́nìkan kan ó sápamọ́ kó máa sọ fún wa pé bàbá sọ wípé. Mò ń sọ wípé tí ò bá jẹ́ pé àṣìṣe, ó yẹ kẹ́ ẹ ní igbákejì, ó yẹ kí igbákejì yín gan kó ní igbákejì, ó yẹ ká ní ẹni tá a sọ pé ẹni tá a fi dúró rèé, wípé ó ń dúró láti jẹ́ kíni, láti jẹ́ coordinator, governor in the making fún temporary fún each of the states, fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, governor designate pro tem dìgbà tá a máa ṣe election nínú Yorùbá Nation. Ó yẹ ká ní ẹni tó máa jẹ́ secretary fún each state. Ẹ wá sọ̀rọ̀ wípé àpò ìkówósí òun ló ṣáájú. Ṣé ẹ fẹ́ jalè ni? Ẹ má fi wá wé àwọn ọmọ Ísírẹ́lì. Àwa lórílẹ̀‐èdè, ọmọ Ísírẹ́lì wọn lórílẹ̀‐èdè nígbà títí wọn. Ìyàtọ̀ wà nínú ìṣe bàbá Akíntóyè. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ eléyìí tẹ̀ ń ṣe, tẹ̀ ń pe àwọn ẹgbẹ́ kan sípàdé, ẹ̀ pé àwọn ẹgbẹ́ kan sípàdé nínú àwa ọmọ Yorùbá yẹn, òfútù fẹ́tẹ̀ ni o. Mo sọ fún yín, ń tẹ́ ẹ bá cook níbẹ̀, ó máa dead on arrival ni. Torí pé kí ni kìíní àwa ọmọ Yorùbá tá a làmìlaka, tá a gbé kínní ìdání pẹ̀lú òtítọ́ àti òdodo, kò ní ṣe akápò ẹ̀yìn ẹkùn tẹ́ẹ̀lé kan ànígbà ẹ̀yìn ìlànà ẹ̀ la kankan o. Iná lẹ̀ ńlá, iná tẹ̀sí ńlá, ara yín ló máa jó. Afẹ́ jà ń sìn pẹ̀lú bare knuckle. Èpè àọ́lẹ̀ kankan ò mẹ́nì kankan nù wa. Ipò tẹ́ fẹ́ wà, olè tẹ́ fẹ́ jà ló ń bá wípé ẹ jẹ́ ká kọ́kọ́ ní financial account before ká tó kó ara wa jọ. Bàbá Akíntóyè ló ń sọ pé kí kálukú máa ṣe tiẹ̀ lọ. Nísìnyí wọ́n wá ń sọ wípé ká kóra wa jọ. Ó tì àwa fúnra wa la máa kóra wa jọ, tá a dẹ̀ máa sọ pé we Yorùbá people in Congress decide as follow. Kò ń ṣẹ̀yìn lẹ máa kàn déédéé gbé Yorùbá Self-Determination Council wá fún wa. A máa ratify ẹ̀, a máa make a proposal, a máa ṣe é bó ṣe yẹ ká ṣe, bí ẹni tó kàwé, bí ẹni tá a máa tá à ń ṣe nínú àwa tá a máa wà lápèjọ yẹn. A máa ṣe bí confab ni, ó dẹ̀ máa dúró àkànjúmọ́. Ọbẹ̀ tó gbóná la gbé dání, ẹ̀kọ tó gbóná la gbé dání, a dẹ̀ máa fi rẹ̀lẹ̀ ṣe, a máa jẹ́ àjẹmánú dẹ̀ máa jẹ fún wa. Kò sí fòyà, kò síbẹ̀rù. Ẹni bá lóògùn kó lọ sá, ẹni bá láfọ̀ṣẹ nínú yín kó gbé jáde. Tírin bá kanrin, ìrìn á dúró. Ẹ ṣé ẹ̀yin olùgbọ́ mi tìjà kọ́ pátápátá, kọ́mọ̀ kí wa mọ́. 727-275-4868. Yorùbá Autonomy Mobile Radio and Television is firebrand.